Ṣùgbọ́n nítorí anointing wọn, àwọn ìpè àti ìjọ yìí wọ́n dẹ̀ tó ara ẹ̀. Màmá tí mò ń gbìyànjú àti dárúkọ wọn ní àkókò yìí, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni ò bá ti padà sẹ́yìn ní ìkóríta kò yé wọn mọ́. Ṣùgbọ́n nítorí anointing màmá tí mo fẹ́ dárúkọ yìí, wọ́n tún padà sójú ọ̀nà. I think our mommy deserve a standing ovation nígbà tẹ́mi máa wà lórí ìkúnlẹ̀. Kìkìdá ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé 2019, ẹ̀mí gígùn, àlàáfíà, ọrọ̀ àjẹǹjẹtán á bá yín rìnrìn àjò. Ẹ máa bá mi pàtẹ́wọ́ dáadáa fún Jésù nínú ayé ikọ̀ àti ìríjú Olódùmarè. Oh my God, ṣé bí a ṣe lè appreciate màmá mi rèé? Ṣé bí a ṣe lè ṣe rèé? Ẹ gbé e sókè ní ìgbà tẹ́mi wà lórí ìkúnlẹ̀. Ẹ pàtẹ́wọ́ dáadáa fún màmá mi ẹ̀, Reverend Mother Esther Ajayi Abimbola JP. A round of applause for our mommy. Ẹ bá pàtẹ́wọ́ dáadáa.
Ọmọ gbogbo Esther Ajayi Abímbọ́lá.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí.
Ìgbà yìí o, ìwọ ni màá gbé o. Gbogbo bá dé, ìwọ ni màá gbé o. Ọlọ́run gbogbo Esther Ajayi Abímbọ́lá. Ìgbà yìí o, ìwọ ni màá gbé o. Gbogbo bá dé, ìwọ ni màá gbé o.
God bless you. God bless you. God bless you. In Nigeria. We love you. Happy church.
Wọ́n ṣe Amẹ́ríkà.
Hallelujah.
Àwọn South America.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ọjọ́ dáradára tí Ọlọ́run ti dá tí àwa ń yọ̀ tínú wa sì dùn nínú ẹ̀. No, a glorious day that the Lord has made, rejoicing and we are glad in it. Brother Lanre Teriba is a good and nice person. A lot of people, they don't know why I respect them for who they are. And I'm going to tell him today. It's not everybody that will see something good and they will call other people to the thing.
Kò ń ṣe gbogbo ènìyàn ló máa rí ohun tí ó dára tí wọ́n á sì pe àwọn ẹlòmíì pé kó wá wo ohun tí ó dára náà.
Now, Oladele Israel Ogundipe, Genesis, have been with me since, I think, 1999.
Wọ́n ní láti 1999 ni wòlíì Genesis ti wà pẹ̀lú àwọn.
But he lost contact with me. And Brother Lanre Teriba came to London. And then myself and my children, we took him for dinner.
Àti Bọ́dà Lánrè wá sí London, màmá wa àti àwọn ọmọ wọn mú wọn lọ jẹ dinner.
I think that was about 4 years ago.
Ní ọdún 4 sẹ́yìn.
2014.
Ní ọdún 2014.
We went for the dinner and we were talking. I don't know what we were saying. And then we said, Genesis not there. Okay, his first year that I bought the chair when I went for conference. We said, ah, oh well, he had a problem that the ceiling of his church just gave way.
Wọ́n wá bẹ̀rẹ̀ wípé wòlíì Genesis dà? Wọ́n ní wọ́n wà, wọ́n ní ṣùgbọ́n òrùlé ṣọ́ọ̀ṣì wọn, wọ́n ní ṣe ni ó jábọ́.
Mo máa ń sọ fún Genesis o
Our mother used to tell
pé aláàánú ẹ̀ ṣì ní Lánrewájú Tẹríba jẹ́.
that Lanre
Because he's been looking for me again. He has lost my number. But there and then, Brother Lánrewájú Tẹríba called Genesis.
Genesis ò ní nọ́mbà màmá wa mọ́, ṣùgbọ́n Bọ́dá Lanre Tẹríba ló fún wọn ní nọ́mbà.
So I spoke with Genesis and he said, "Ah, this is the problem." He said, "Send me your account."
Wọ́n wá bá wòlíì Genesis sọ̀rọ̀, wọ́n ní ìṣòro tó ń kojú àwọn ní màmá wa ní ó yá, fi àkáǹtì rẹ ránṣẹ́.
That was how Genesis mended his ceiling.
Wọ́n náà ṣe ran Genesis lọ́wọ́.
And that is how Genesis came back into my life. You did that. Ó ìsọfún lálẹ́ àná. Bàbá wa bá mi Lẹ́kì lọ́lé àwọn ọmọ ibẹ̀ láti ṣe Christmas. Mo ní Lánrewájú aláàánú ẹni.
Our mother told wòlíì Genesis that Brother Lanre Tẹríba is his benefactor.
Because ó lè wá rí mi o.
Bọ̀ ní pé kò ṣe padà sí life mi yìí. And àsìkò yẹn, ẹ̀gbọ́n yẹn fẹ́ pa ẹ̀gbọ́n 3 million.
He was looking desperately for 3 million. He was becoming reproach.
Ẹ̀gbọ́n yẹn ẹ̀gbọ́n yẹn wà bẹ́ẹ̀ because ceiling yẹn jẹ́ ìwò ni. Call jọ ẹgbẹ́ àwọn wọ ẹgbẹ́ kí sáré pè wọ́n. Genesis ṣe ní ẹ́ ìpè kan náà ni. You are just one call away from your goodness. That call will locate you today.
Ìpè ẹyọ kan ṣoṣo tó o nílò láti rí olóore rẹ, Ọlọ́run yóò fi ìpè náà wá orí lẹ́nu.
Let me tell you, for you to rise, you don't need many people.
Ìgbédìde rẹ ò nílò ènìyàn.
You are just one person away.
Ẹnìkan ṣoṣo ló nílò. Ẹnìkan ṣoṣo. Ẹnìkan ṣoṣo.
Bísí aláàánú kan tí ó lómi jẹ́ mi nù.
Connect me with one benefactor
Tí ó lómi jẹ́ mi nù. Tí ó sẹ́kùn mi
that will turn my sadness to joy.
Tìmí sí
Connect me with one benefactor that will wipe away my tears.
Ṣíṣe padà sí ayé Genesis.
That was how our mother came back to Genesis.
Kó wá ṣe é pé Bọ́lá Lanre Tẹríba máa ń tí ń bá sílé ní London lọ́dún yìí sí. Èló ní church ni ó ti dẹ̀ mẹ́ta tó ti lọ.
Even when our mother is not around in London, Lanre is always there.
Ó bá kọ̀ sí lọ. Ó bá bọ̀, àwọ̀ church, á lọ kọrin, gbogbo inú gbogbo ẹ̀.
He will go and sing.
Ìwà nínú mímọ́ ló máa ń ṣe mímí ilẹ̀ pé ibi tó kù sí máa ń sọ fún.
He is not perfect, but he has a pure heart.
Mi ní sọ ẹ̀ bí. Máa ń wàásù yẹn ni. Mo lè mẹ́nu bà á, kó bàa lè máa bá mi sọ yín. Pé àwọn tó bá sọ ẹ́ tọ̀wọ̀ fẹ́ fẹ́ Lanre Tẹríba ń sìn, àtòríṣe náà wá fẹ́, ògo náà wá bùjẹ́.
People admire Lanre because of his glory.
Ògo yẹn jẹ́.
He has to be
Ìsàlẹ̀ àwọn obìnrin tó kù lóde ń sìn. Gbogbo ògo náà máa máa ṣàjẹ́ tó ìwọ náà fèsì ọ̀nà ọ̀kọ́ báyìí.
You have to be focused.
Wọ́n dẹ̀ máa máa ṣá gbogbo ṣéǹjì tó bá ń pa ìwà fẹ̀kún fẹ̀kún wàá kówó. Àwọn èèyàn kàn dé kúrúkúrú kúrú wọn kàn tó àgbà yẹn lọ. No, it doesn't work like that. Ẹ tó dẹ̀ gbèrú nǹkan ńlá yìí kalẹ̀.
Person who can bring this about.
Àgbà tí pọ̀ nínú ìyẹn. Ẹ tó máa jòjíṣẹ́ Ọlọ́run kò lè máa dọ́kọ kó máa yàlè.
Anybody who wants to be a servant of discourse.
Kò lè máa kóbìnrin. Wàhálà ló máa dì.
It's going to be a problem.
Ibi tó dé yẹn ń sìn ó ti ẹ̀kẹ́ tó mọ̀ pa ẹ tó lè ronú eléyìí.
Somebody can think of this.
Ẹ ronú Ọlọ́run pẹ̀lú láìpẹ́ nìyẹn.
Me about God and your life.
Ẹ Ọlọ́run yẹn.
Stay with that God.
Ọ̀nà yín wù mí, ọ̀nà yín wọn Ọlọ́run ẹ̀ ní ṣíṣe. Gbogbo èèyàn ló ń sọ pé ògo yẹn ò tí ì dì. Ògo yẹn sì máa káàkiri àgbáyé.
That glory is going to be worldwide.
Bá a ṣe fẹ́ kórí fí ló máa rí fún àwọn ọmọ wa náà àtàwa náà. Ọlọ́run á wá kọ́ bí ibi bẹ̀ ṣe
The Lord is going to fill this place.
Àwọ̀ plan ibẹ̀ ṣe fẹ́ ṣe láti dá sí yẹn.
Our mother is going to examine the plan and she has made a commitment to intervene.
Bẹ́ẹ̀ lè ronú, ó ní pé ọkùnrin súnmọ́ Ọlọ́run.
If you can think about this, it means you are thinking about God.
Tẹ́mi bá ń fẹ́ tó ń ṣàìlera fára, èèyàn á máa bára wí.
If you have the spirit but the flesh is not willing, you have to subdue the flesh.
Jẹ́ kí wòlíì lọ́kọ̀ kó yàn lè kó lè bára sọ̀rọ̀ ní. You can't talk to your body. You are the boss of your body.
Ìwọ ni ọ̀gá ara rẹ.
You tell your body you don't want to commit adultery.
Bó o bá bá ara rẹ sọ̀rọ̀ wípé o ò fẹ́ ṣàgbèrè, ara rẹ yóò gbọ́ sí ọ lẹ́nu.
You will agree it. Your body must agree. Ojú òní tiwa because your image and your integrity láti gbérù nǹkan nílẹ̀ ó ti wá jẹ́ pàtàkì. Báwo èèyàn má bàa máa ní hàn? Kí ló gbé? Má dáhùn.
Your integrity is important if you can establish this.
Ìgbà tó yín ó ti tó bẹ́ẹ̀. Ó ti tó, ẹ ti ṣèyẹn kẹ wá kọjú mọ́ Jésù.
You have to be focused now on Jesus.
Torí mi ò fẹ́ wasted investment.
Our mother does not like wasted investments.
I love to invest into Christendom, but at the same time we have to look at your future. Because tẹ bá di age 120, 120 something tẹ bá lọ, tó bá yẹ pé ibẹ̀ máa di ahéré, it's wrong investment. Torí àwọn obìnrin máa máa jà ní.
Kì í ṣe ìdòwòpọ̀ tó dáa.
Wá kiri.
Kì í ṣe
Àná náà ń ṣe àtòríṣe ó ti rí ṣe hàn. Àárín ibi tá a máa tẹ̀bà tí tó ń tẹ̀bà tí sì nìyẹn. Ẹ má bínú alàgbà. Lọ tí mo ṣe sọ̀rọ̀ ó invite lọ mi ò ní wàásù náà rè. Torí mi ò ní ròótọ́ kí n má sọ ọ́.
Our mother is just a truthful person.
Wọ́n náà wọ̀n ìyá wọn tó ń kó wọn kiri, wọ́n ní tó ń sọ fún wọn.
He said, "Our mother, does she tell them the truth? I will tell them the truth."
Sóòótọ́ fọmọ ọlọ́mọ.
If you don't tell them the truth, nobody will tell your own children the truth.
Ojú òní tì wá, lérí ayọ̀ máa ṣẹ. Iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ ayé ni.
Gbogbo wọn náà máa fẹ́ àtọ́rí ìṣẹ̀lẹ̀ bá ti àlá ti ń jó yẹngẹ.
Because of the work you do, you are admired by everyone.
Ọmọ kan yẹn ṣé sàrà ni? Ọmọ kan ṣé èèyàn lè tọ́tọ́ tó máa fi dá kúrò láyé? Ojú òní sì wà. Eré ayọ̀ máa ṣe inú mi dùn gan o.
Our mother is very happy.
Ó ní pé nǹkan Ọlọ́run wà lọ́kàn mi.
It means that you are
Want to do something for your creator.
O fẹ́ ṣe nǹkan fún ẹlẹ́dàá rẹ.
Fẹ́ ìyẹn lèmi ṣe máa dá sí.
That's why our mother is going to intervene.
Pé nǹkan tó tóbi ti wà lọ́wọ́ yín, ẹ máa mójú kò. Wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní kí ẹ̀gbọ́n mi sẹ́gbẹ̀ẹ́ kan pé ee sani Sátani, I bind them. Praise the Lord.
Hallelujah.
Ẹ ṣe, ojú òní tí wà.
Thank you. We shall not be unfortunate.
Aláàánú tó máa nomi díẹ̀ nù.
That's your benefactor that will wipe away your tears.
Hey! Mo dúró lórí àpáta ayérayé. Mo wà nínú ìwà ìyá ìjà. Mo fi ẹ̀jẹ̀ Jésù Kristi ṣaṣọ ìbora. Aláàánú ẹ̀ kó wá ẹ̀rí kó ṣe é láàánú.
That benefactor will locate you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Kò dẹ̀ ní yẹ̀.
It will not change.
Ògo ní forúkọ mímọ́ rẹ̀. Ké hallelujah.
A round of applause for our great mommy in the Lord, Reverend Mother Esther Ajayi Abimbola. Ẹ bá pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i fún Jésù. Ẹ pàtẹ́wọ́ náà. You may have your seat. Ẹ jẹ́ àjókòó jókòó lé ọ̀tá rẹ lọ́rùn mọ́lẹ̀. Praise the Lord.
Ìjọ tí mo ti wà nújì tí mo ti rẹ́rìn obìnrin kan tó jẹ́ alàgbà obìnrin tó tí a máa ń respect gan lé ayé tó ti lè yọ fọ́tò mi kúrò ni mo ti mọ̀ pé abiyamọ yàtọ̀ sí ìyá. Ìṣòro flashing lásán tírú ìyá yẹn ò lè lọ wò ìyá mi, kò wo ọmọ mi, kò tiẹ̀ béèrè kí ni ìyá mi jẹ, kò béèrè kí ni ìyá mi mu. Ìwọ tó jẹ́ pé mi mo kọ́kọ́ ṣọ́nà fún ẹ ńgbà tí mo wà nù yàrá kó tó pẹ́rẹ́ níránṣẹ́ Ọlọ́run. Ó wà lẹ́nu mi, ó wà lẹ́ gan o. Àti mi àwọn èèyàn ṣèkà fún mi gan. Tí bá máa wọlé ayé, mo lè má kí ẹ tí bá da ẹ lóhùn. Mi ò dẹ̀ ní ṣọ́ọ̀yà yẹn kí n yọ sọ, máa sọ lójú wọn pé ṣẹ́ fẹ́ gbọ́n mà mọ́mì, èmi kọ́ lẹ ṣẹ̀, ara yín lẹ ṣẹ̀. Ẹ fi hàn lé ayé pé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run ni. Ẹ̀bẹ́ yìí mọ́mọ́ ọlọ́sàn ẹ gbowó lé lórí. Bàbá Sùwé ní the problem, ẹ fún 10 million. Ókè mi tí mò ń sìn yín, tí mò ń kò síṣẹ́ tẹ rán mi, máa rálẹ̀ bàràbà ni màá bá yín gbé báàgì. Mo wá wà ní ìṣòro ẹ tí ẹ lè pè ìyàwó mi pé báwo ló ṣe ń jẹun. Mo mọ iye èèyàn tèmi ti yọ́ lẹ́nu ìṣòro láyé mi. Mo mọ iye èèyàn tí mo ti náwó yọ̀yàn lẹ̀ láyé mi. Mo mọ iye èèyàn tí mo èèyàn tó ṣẹ̀ mí màá tún ṣe lóore. Kámbọ̀ torí kò ṣe nǹkan tẹ́yìn gan ò mọ̀ sí, ẹ mọ̀ sí, ẹ ti mọ̀ láti 2009. Ṣé ohun tó ṣẹlẹ̀ sẹ́mi ṣé kò ṣẹlẹ̀ sẹ́yìn ni? Ṣé báwa là á cover up? Dìde ó máa mínísítà èmi. I no dey fear death, I no fear anything o. Torí ẹ̀ mo nídìí ọ̀rẹ́. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn má jà bára wa ṣe lọ́nlọ́ ẹ̀. Abiyamọ nìyí náà. Ẹ wá rí mi mọ̀ ọ́ kì í ní ṣẹ́jú ṣẹ́jú. Ẹ gbé mílíọ̀nù fún mi. Jésù nígbà tí ebi ń pa mí ṣe fún mi lóúnjẹ. Ìgbà tó ń gbẹgbẹ mi ṣe fún mi lómi. Ó nígbà tó ń wà lẹ́wọ̀n. Ṣé Jésù lẹ́wọ̀n ni? Ìyẹn nípa àwọn kan wà tó ru àpá Jésù tó máa lọ ẹ̀wọ̀n. Àgbàlagbà ni ẹ, obìnrin ni, abiyamọ ni ẹ. Ó mọ̀ ìyá mi láti kékeré. Kò lè jọ mí lójú náà gbà tó bá tẹ̀ tí sọ fún mi tẹ́lẹ̀ pé ó lálàá sí mi, mo wà nú ẹgbẹ́ awo. Ìwọ tó bá wà nú ẹgbẹ́ awo ló máa lálàá pé èèyàn wà nú ẹgbẹ́ awo. Tẹ́mi bá ti wà nú ẹgbẹ́ awo kí n má jẹ́ èèyàn mọ́ láyé. Ó ní kí n má sọ̀rọ̀, ìwọ náà lọ ẹ̀wọ̀n ọjọ́ kan káwá má jọ sọ̀rọ̀ mọ́, kó wá mọ impact àti psychological effect baálé ilé tó lókìkí tó ti lórúkọ. Ayé adẹ yìí bírí báyìí, ayé adẹ yìí bírí láàrin 2 minutes. Ìyá yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ fọ́tò mi gbogbo bí tí mo ti lọ preach ní ṣọ́ọ̀ṣì wọn. So ọmọ ni mí gbà tí mo bá fẹ́ lọ preach, mo fẹ́ gbé báàgì yẹn, kọ́ má lọ dá mi lóhùn. Tó bá dá mi lóhùn, ó máa burú ju tọba Solomon lọ o. Má yìn mí torí wọ́n kàn ń ṣe èèyàn dáadáa. Ó ń pariwo ee, mi ò yọ sọ. Ó ń pariwo ee, ìyẹn ò sọ pé mo trust yẹ, ó sì ń dùn mí ni. Má dẹ̀ advice mi pé dáàdi ó yẹ kẹ́ ti mẹ́nu kúrò ń bẹ̀. Tó bá ti sọ bẹ́ẹ̀, máa ń lágbára Ọlọ́run tó mọ́wọ́ mẹsẹ̀ wàá fi ṣẹ̀ wọ̀n. Ìyàwó àkọ́kọ́ kú sẹ́gbẹ̀ẹ́ àwọn fámìlì ìyàwó àwa sọ pé wọ́n ló pa wàá wá dọ̀hùn, wọ́n á wá fún ẹ ní 7 months.
Ó dájú lọ lo one month kó dé. Kí là ń preach? Ẹni mọ̀ ìyá mi ò tiẹ̀ lè sọ pé mọ́mí délé, ẹ má worry. Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, á là kíni kọjá. Ìyàwó mi, ọmọ mi tó máa ń pè yín ní màámi, má bínú, mo ń bọ́, mo ń bínú sọ́kọ ẹ lọ́wọ́ bọ̀. Báwo lẹ ṣe ń jẹun? Báwo lẹ ṣe ń live? Báwo la yí? Báwo ni everything? Kó tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà fake lẹ́rán wa, kó tiẹ̀ má jẹ́ lọ́ọ̀yà, kó wa kó kàn wọ kóòtù black, ẹ̀ dẹ̀ lejú pa bẹ́ẹ̀ yẹn, ayé kálá o. Ọmọ jẹ́ kan yíyọ kan rógo ojú mi, ẹ̀ dẹ̀ lejú pa bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ nígbà tí ẹ̀ mọ́ra rí àǹtí mi. Ṣe tí wàá rí mi ìdẹ wàá mọ̀ jẹ́ mi Lady Simple nìyẹn London. Ìjọ tó wá wò mí níwájú okòrè mi, ọ̀ sunkún ẹrú ẹkún yẹn rí láyé wọn, torí ọwọ́ wọn mo dàgbà sí. Tó bá mọ Lady Simple tó ń wò mí láti London, wọn níṣòro rí o, mi ìgbọ́sẹ̀ fún wọn rí o, àṣìṣe rà padà fún wọn rí o, bọ́n wọ́n mọ̀ mí láti kékeré pé Olúwa fún mi lẹ́bùn ríran, mi ò dẹ̀ ń ṣáàjì èèyàn. Ẹ̀yin tí mo fẹ́ ṣe program ní Kẹjà, ẹni kí n bá yín sáré lọ sí London sísìn, mo pa program yẹn tì, mo dẹ̀ lọ, mo bọ̀. Clement dìde sẹ́, ìwọ ló máa ṣe sọjí lẹ́nìí. Èmi ò lè kó Nàìjíríà yìí bọ̀. Tó bá fẹ́ para ẹ̀, má advice mi pé ọ̀rọ̀ yẹn ò bá má sọ mọ́, torí ó máa ń dùn sọ fún ẹni tó fẹ́ advice bọ̀. Jẹ́ kán rape mọ́mí ẹ lójú ẹ̀. Mo ti fi gbogbo ẹlẹ́fọ́ lọ́wọ́ o, bọ́n tó dùn mí jù kò ń ṣe ni àṣekórè ẹ̀ tí ẹ lè rán yàn lọ pé ẹ lọ represent káàtì ẹ̀ jẹ́ pé ẹ fẹ́ gbé call ìyàwó, ẹ fẹ́ gbé call ìyá, tí ìyá ẹ bá máa kú kúkú, tíyàwó bá máa kú kúkú, bóyá ó tiẹ̀ fowó lẹ̀ lórí ìrìn àjò tó lọ, bóyá ọmọ ẹ̀ ń jẹun àbí kò jẹun, ọmọ kéékèèké tó bá máa kú kán kú. Kátẹ̀ ní ẹ̀túnṣe yẹn, àwa ṣèkórè, ẹ̀ tiẹ̀ lè ràn bó tiẹ̀ jẹ́ ẹnìkan kẹtì ẹ̀ rent ẹ̀ títì kó wọṣọ kérúbù. Ṣẹ́gun wa ń sọ fún mi pé wọ́n pè wọ́n pé kán wá join àwọn, kẹ́ wá lọ join choir tiwọn. Ṣé ẹ lọ join choir kérúbù, ẹ wá wọṣọ kérúbù, àwọn àtòyìn mọ́ wọn láìsí. Ṣé ẹ kì í rorí ni? Ṣé ẹ ń sọmọ Yorùbá mọ́ ni? Ó yẹ kán ṣe lọ́ o, kán máa yìnbọn pa àwọn tó bá jẹ́ traitor. Kánà ọmọ yẹn ò ń ṣọmọ dáadáa ní Ṣẹ́gun, ìbá ti lọ, á dẹ̀ ti dìjà. Ọ̀gbẹ́ni ò lè wọ ṣọ́ọ̀ṣì mọ́, wọn náà lọ rán fìlà ńlá àti mátàbà tó di bíṣọ̀bù sórí bí ò lè wọ bímọ. Gbogbo yín ẹ̀kàn ráwọn bàbá Adébóyè, bàbá Oyèdépò, wọ́n ti wà nínú iṣẹ́ Olúwa 40 years, 50 years. Ohun tó ṣẹlẹ̀ sí wọn 20 years ẹ̀ mọ́ sísìn tèmi mò ń là kọjá yìí. Ṣé o fẹ́ gbọ́? Kí n náìsì jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ò ní bá mi di 5 years ní ṣọ́ọ̀ṣì yóò ní dúró. So jẹ́ ń sọ tinú mi, má jẹ́ ń kú. Tí n bá ṣẹ̀ pé mi mo ṣẹ̀, ẹ má bínú mà, èmi màá jí 10 million. Ilẹ̀ tó ní mi bá wọn rà ń bẹ̀ yẹn. Wọlé ló ṣe èèlò lọ́nà fẹ́ ta lẹ̀ yẹn sìn. Ilẹ̀ tí mo rà ní 400,000 gbà yẹn, wọ́n ti fẹ́ ta ní 45 million per plot times three. Ṣé yẹn ò dá mi lá? Èmi kọ́ mo ní o, àwọn náà ní nǹkan wọn o. Bọ̀ ohun tó ẹni tó dùn mí jù láyé mi ni dìnáyà ojúkorojú. Ìyá mi dẹ̀ wà lórí ìdọ̀bálẹ̀ àdúrà for 4 months. Ìyá tó bí mi ni ìyá àdúrà tèmi o. Tó bá fẹ́ fìyàn lẹ̀, má fìjà fìyàn lẹ̀. Ọmọ tó kọ́ ni mímí ò dẹ̀ kí n ṣáṣá bọ́ akin ni mí. Wọ́n ṣe ń pè mí ní ìgbórí àṣà ọmọ aṣáájú kó ṣojo. Àǹtí mi ṣe bẹ́ẹ̀ dè.
Mi ò rántí lọ bẹ́ẹ̀ dẹ̀ wọ́n, ó fẹ́ kéku bó ṣe lówó tó pé kán tiẹ̀ rábúrò mi, mo ṣàfẹ́ rí i pé ó wà happy. Àti láti ẹ̀ mo ti ń calculate bẹ́ẹ̀dì ọdún yìí. Àárọ̀ kan láti lọ sọ́lẹ̀, èdè òní dì mí. Kò sówó tán fún mi London máa fi tọrẹ ni. Lady Simple nìyẹn bí òpá wa ràn wá. Àwa náà léèyàn. Bọ̀n tó gbé fún mi, má parọ́ mọ́ mi, kò gbé fún mi, má pariwo síta. Ìgbà tí ọmọ yẹn wá sọ wípé wọ́n ní káwọn wá join àwọn kan, wọ́n á pe choir master wọn pé, "Ah, ṣé yóò bá kọ́lẹ̀ yìí ni? Nígbà tí mo wà ní ìṣòro, àrímọ́mì yín ni. Àràrà church yín kankan, àrí representative. Nígbà tí gbogbo ẹ̀ ń dùn, a máa ń rí representative, a máa tún ṣe special chair. Ìgbà tí wọ́n á ní special problem, ẹ wá di special enemy. Ó dà mí kọ́ máa di special enemy pẹ̀lú yín ni o. Ìgbórè lèmi, Abẹ́òkúta lèmi, mi ìmọ̀lú ti yín." Wọ́n á ti sọ fún ẹ̀sìn pé, "Ah, dádì kò láìkẹ́ tó bá ń bá sòótọ́ ọ̀rọ̀, àwọn tó bá ń parọ́ fún un tó máa sọ pé tó ṣe yẹn ló dáa. Ọ̀gbẹ́ni, ó jẹ́ má parẹ́ kó tó tó time, àǹtí, má bàa rí ara ẹ̀ jẹ́, má ríra ẹ̀, má torí ẹ̀ lọ bọ́ọ̀lù ọ̀hún sọ̀rọ̀ wàá ké, torí tó ṣe ẹ́ kọ́ ló ṣe mí. Kò sí ohun tó dùnyàn tó betrayal kí ìyá tó kó wá tẹ̀ jẹ́ pé ìyá tó bí ẹ gangan kó wá deny pé òun kọ́ ló ń bí ẹ. Kíkú má pa ya Rainbow, kárùn má ṣe ya Rainbow. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní ya Rainbow wá, wọn mú owó wá fún mi, ṣùgbọ́n abiyamọ nìyẹn. Àwọn pastor Pentecostal ni mo wá bẹ̀rẹ̀ sí ní rí délé. Don't worry, you will come out of this. It's a season. Ẹ wá láti máa sọ pé mo sọ fún náà, mo sọ má sọ fún un. Màá tíìchẹ́ lórí tó ń pè lọ́ta tipẹ́tipẹ́. Ìwọ ni kó máa gbàdúrà lójoojúmọ́, kó má sùn tìkà, kó má jẹun pẹ̀lú ká, má sùn lẹ́gbẹ̀ẹ́ ká, kó díjú. Kó tó di pé ọmọbìnrin tí gbogbo ohun tó ní láyé ẹ̀ tó bá tiẹ̀ nẹ́ṣẹ̀ tó ti ṣe Ọlọ́run tọ́lọ́run máa dáríjì, kó tó di pé ọmọbìnrin yẹn jáde, ó bẹ̀rẹ̀ sí ní kà pé báyìí la ṣe ṣe, báyìí la ṣe ṣe, ìwọ ló gbéṣẹ́ fún mi, ìwọ ló ní kí n ṣe báyìí, ìwọ ló ní kí n mú fọ́tò ní fọ́tò kí n ṣe báyìí, ìwọ ló ní ká parọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tọmọbìnrin yẹn bá ti ṣẹ̀ láyé, Ọlọ́run á dáríjì. Torí mo ibẹ̀ ni mo ṣe mọ̀ pé bàbá mi ò sùn lọ́rùn, torí mi ṣáà fún lówó mi mọ́ rí. Ó ní ìwọ ló parọ́ wípé kí n form receipt, bó dẹ̀ ní mi lè form receipt. Inú yín tẹ́ ti lọ, mí náà tẹ́ padà wá, ẹ ṣáà ti dájọ́ tẹ́lẹ̀ pé ẹ jẹ́ àtẹ dádì inú dáadáa o. Ojúbọ́ láwọn lọ́mọ ẹ ṣe fún mi ní £2,000, àbí? Mo dẹ̀ ní ó ní kí n má sọ fún ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ dé ṣọ́ọ̀ṣì, mo sọ, àbí? Tí ò bá ń ṣe pé media ti pa kámẹ́rà jọ yẹn, àbárí yẹn nu fídíò. Òun ṣiṣẹ́ media bí mo sọ fún ẹ, àṣẹ tí bá pa ni tó bá ti pè ẹ́ kúrò ń bí o, èmi àti ẹ sórí gbogbo òyìnbó burúkú àti media tó mọ̀ yẹn lọ ló ń bò mí, kò ń ṣe bí lọ ló ń bò mí. Ọba kò ń pé méjì láàfin. Gbogbo tí mo dẹ̀ ń ṣe online, mò ń kọ́ àwọn tó ṣe ń dìde bọ̀ fún ṣe Olúwa ni. Ìlú ti change, ayé ti change. Mo á pe Ṣẹ́gun, mo ní wàá sórí, mo ṣàdúrà fọmọ yẹn gan. Ìwọ náà wò fi lọ wọ́n, níbo lọ wà? Ṣèbẹ́ gbọ́n mi ṣe wedding fọmọ ẹ, ìjọ wo ni wedding ta wà ẹ́?